Otasansan rédíò and TV.
Lára àwọn ọba aláyé, àwọn orí adé nílẹ̀ Yorùbá tí wọ́n ti ń ránṣẹ́ ìkíni kú oríire sí ọba tuntun Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́ ńlá ti rí Kábíyèsí Olúwo tìlú Ìwó, Ọba Abdulrasheed Àkànbí Tẹlúwàhùn. Bàbá àná ti ránṣẹ́ ìkíni kú oríire sí Pító Àfọlábí Ghandi Ọláoyè wípé ó kú oríire, ó sì kú àjàyè gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjìníà Ṣèyí Mákindé, ó sì kéde rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí yóò máa gorí ìtẹ́ Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́ tuntun, àti bí ọba náà bó ṣe bẹ̀rẹ̀ àwọn ètò àti àwọn ìlànà ní ti ìbílẹ̀ níbàámu pẹ̀lú àṣà àti ìṣe tìlú Ògbómọ̀ṣọ́ tí yóò mọ̀ sọ́ di ọba aládé nílùú Ògbómọ̀ṣọ́. Olúwo tìlú Ìwó kí Ṣọ̀ún, ó sì kí gbogbo àwọn tí wọ́n jọ ta kàn, tí wọ́n jọ figagbága gẹ́gẹ́ bí ọmọọba tí àwọn náà fẹ́ di Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, ṣùgbọ́n tí kádàrá sọ wípé Pító Àfọlábí Ghandi ni yóò bọ́ sórí ìtẹ́. Olúwo tìlú Ìwó pè wọ́n, ó pe àwọn ọmọọba yòókù wípé kí wọ́n dúró gbágbágbá o, kí wọ́n ṣe àtìlẹ́yìn fún Pító Àfọlábí Ghandi Ọláoyè kí ó lè mú ìlú Ògbómọ̀ṣọ́, kó lè mú tẹ̀síwájú, kó ohun mèremère ìdàgbàsókè àti ìlọsíwájú ńláńlá kó lè máa bá ìlú Ògbómọ̀ṣọ́ lásìkò ọba tuntun náà. Bákan náà ló kí gbogbo ọmọ ìlú Ògbómọ̀ṣọ́ wípé wọ́n kú oríire o,